Oríṣiríṣi ọdún ìṣẹ̀ǹbáyé ló wà. Wọ́n ń ṣe gẹ̀lẹ̀dẹ́ ńbí, wọ́n ń ṣe eégún ńbí, alọ́dún eégún ńbí, kódà gan wọ́n ń ṣe ìgúnnú ńbí, wọ́n ń ṣe òòṣà Èkó. Òòṣà Èkó yìí bí orò ló ṣe rí, àlejò ò lè rí, obìnrin ò lè rí. So ìyẹn olórí ẹ̀ òun ni ọdún ẹ̀yìn nìyẹn tó jẹ́ ọdún ìṣẹ̀ǹbáyé. Ìwọ tó bá ṣàwó eégún, tó bá bá wọn ṣàwó eégún, o ò lè débi tí wọ́n ti ń ṣe ojú ẹ̀yìn ni. Ìyẹn ló jẹ́ pé oríṣiríṣi ìṣẹ̀ǹbáyé ló wà. Wọ́n ń ṣe Ògún gan pàápàá ńbí, wọ́n ń ṣe Ṣàngó, kò sí nǹkan tí ò ń ṣe. Wọ́n ń ṣọ̀ṣun, àwọn ọlọ́ṣun náà ń bọ̀ṣun ńbí, torí odò wà tó yí wa ká káàkiri. Pàápàá jùlọ, a ní omi tíbi tómi tútù àtomi gbóná ti pàdé nínú ìlú Ìbòrò ńbí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, ṣùgbọ́n àwọn tó mọ̀ wọ́n máa ń wá fún ìgbàlà ńbẹ̀. Wọ́n á wá ṣàdúrà, wọ́n á wẹ̀ ńbẹ̀, wọ́n wà fún. Torí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ láyé ìgbà kan, wọ́n ń wẹ ẹ̀tẹ̀ nínú odò yẹn. Àwọn tó ní ẹ̀tẹ̀ tí wọ́n bá wẹ̀, wọ́n láwọn tó ń ṣe fún wọn, tó bá wẹ̀, ó máa parẹ́ ni. So oríṣiríṣi nǹkan tó jẹ́ nǹkan àbáláyé ló wà